Ìrẹ́ o.
Bẹ́ẹ̀ ni, Dánsákì ọba tó yẹ ká fọlá fún, ká gbé ṣùgbà fún, ká gbé káre fún àgàsà. Ta ló sọ pé kò sórin ẹ̀mí mọ́? Orin ẹ̀mí ń bẹ bíi tàtijọ́, ẹgbà bẹ́ẹ̀. Lady Evangelist Olúwakẹ́mi Adéjùwọ̀n and her Healing Voices Music Ministry is here with the annual praise concert, Victory Praise, ẹlẹ́ẹ̀kejì irú ẹ̀, pẹ̀lú ìkójáde ábọ̀mù orin ẹ̀mí tuntun tá a pè ní Dáńsákì LD. Àlùjọ tó kí pọ́pọ́ ń bẹ nínú orin ẹ̀mí yẹn tó wò.
Bàbá o, bàbá o, bàbá o, bàbá o, bàbá yé.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn olórin ẹ̀mí ló máa máa yan Ọlọ́run papọ̀ pẹ̀lú Lady Evangelist Olúwakẹ́mi Adéjùwọ̀n and the Healing Voices Music Ministry. Àwọn bíi Adégòkè Ọmọlọ́lá aka Ìwọlọ́ba, Apostle Dr Enoch Ọlárẹ̀wájú, Lady Evangelist Bukola aka Odi Testimony, Prince Ademisoye Gabriel, Pastor Mrs Ann Adébọ́lá, Prophet Ọlárẹ̀wájú David Faith, Prophet Dr Akíntúndé aka King Merriment, Prince Yemi Success. The chief host, Prophet Adéjùwọ̀n, ló máa gba gbogbo ènìyàn lálejò ní Sátidé ọjọ́ 7 oṣù 12 ọdún tá a wà yìí, bẹ̀rẹ̀ láago 10 àárọ̀ at the Living Voice Apostolic Mission International, opposite Air Force School, Alákíá Airport Road, Ìbàdàn. Be there.
O bàbá o, bàbá o, bàbá yé.